Wà nínú ìwé náà, Ọlọ́run kò sínú tó bá kọ̀ tí ọ̀gbọ́, Ọlọ́run parẹ́. Ọmọ tí máa ń lé kọ́gà òun sùn, ọfẹ́ parun méjì. Nínú Ọlọ́run ló mọ̀ kí là ń fi máa wá fún orí tọ́kàn mi kọ̀ọ̀kan, orí tọ́kàn wọn kọ̀ọ̀kan ní, orí tọ́kàn wọn kọ̀ọ̀kan ní, orí tọ́kàn wọn kọ̀ọ̀kan bàbá, orí tọ́kàn bàbá kọ̀ọ̀kan ọkùnrin kọ̀ọ̀kan, orí bòrò kan tí kúrò. Kí là ń fi ara fún ọba tó ní wá ní wọ́n sì nǹkan fún yẹn, kò sì pín dédé. Ọmọ kan ìmọ̀ ọmọ tó kọ́ nìyẹn, ó ní ọba oníkádàrá òpin dédé. Tó bá ṣe fún Táíwò, bí wọ́n ṣe fún Káyìndé. Àwọn bàbá tó bí wa lágbára, wọ́n ní nǹkan tó ń gùn nǹkan kan mọ̀ wọn, tálákà ni wọ́n lọ. Àwọn táwa ní nǹkan tó wọn dáa jẹ́ kankan Ọlọ́run ẹ̀sìn ó sì máa ń ṣe nìyẹn. Ẹni tó bá ń bínú bínú Ọlọ́run, tí n bá ń bínú kọ̀ọ̀tẹ́ wà nígbà ìlú náà fẹ́ jẹ́ lórí OPC Yorùbá mi nígbà tí ń bínú Ọlọ́run, èèyàn mọ́ tọ́lọ̀ sí fún mi, ìyẹn lè ṣubú. Tí n bá bínú ní ìsinmi ṣubú, mo lè kọ́ èèyàn ṣubú, torí pé lẹ́wù tọ́lọ́run, iṣẹ́ tọ́lọ́run fẹ́ràn yín ó yàtọ̀ sí tèmi, iṣẹ́ tọ́lọ́run fẹ́ràn mi yàtọ̀ sí tèmi, iṣẹ́ tọ́lọ́run fẹ́ràn mi ó yàtọ̀ sọ́kùnrin, iṣẹ́ tó fẹ́ràn ó yàtọ̀ sí tèmi. Ṣùgbọ́n tá a bá jọ kóra papọ̀ lọ́wọ́ kan, parẹ́ bàbá. So tí èyí bá jẹ́ kápẹ́ńtà, tí bàbá mi jẹ́ bíríkìlẹ̀, tí bòròró jẹ́ pẹ́ńtà, tí bàbá yìí jẹ́ aluminium plumber, ẹ̀rí parí bàbá ṣe.
Ilé ti dúró. Tó bá ti fọwọ́sowọ́pọ̀, ilé ti dúró.
Olórin tí ó dá wa lára lókù àtàwọn aláṣẹ, táwọn ìyá mi jẹ́ aláṣẹ, tí gbogbo àdẹ̀jọ wà lójú kan, wọ́n mọ̀ garùn wa. Fúlàní mọ̀ garùn wa ni. Nísìnyí náà, for example, bàbá tó ní fún àwọn bá wa pátápátá dìde, fọwọ́sowọ́pọ̀, ní ọmọ wa lọmọ Sunday wa. Sọ́ọ̀bù Yorùbá ẹ̀ ṣàṣeyọrí. Ojú ní kábò ojú òun mọ̀ bẹ́ẹ̀. Ojú ní kábò ojú. Lásìkò àti tó bá kù jọ là. Ẹ má bí bàbá o, ní àgbàlagbà lọ sọ bẹ́ẹ̀ o.